Irọ́ lẹ̀ ń pa. Ẹ lè balẹ̀ Yorùbá jẹ́, ẹ lè balẹ̀ Yorùbá jẹ́. Muslim Muslim ticket has failed us, Supreme Council for Sharia in Nigeria. Ah, ah. The Supreme Council for Sharia in Nigeria, SCSN, has expressed deep disappointment over the Muslim Muslim ticket that brought President Bola Tinubu and Vice President Kashim Shettima into office in 2023. Ah. Stating that it has failed to deliver the anticipated benefit for the Muslim community, particularly in Yoruba land. Uh-uh. Despite their significant population in the country. So, àwọn Mùsùlùmí Sharia Council ní North, àwọn náà wá ń jà fẹ́yìn Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Èyà, ẹ jọ, kí n béèrè òkí tó máa kà á lọ. Kí ló ṣe ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá nílẹ̀ Yorùbá? Kí ni oníṣẹ̀ṣe ṣe fún yín? Bẹ́ẹ̀ bá wálé ní ẹ lóníṣẹ̀ṣe ní yín lára, bó bá dọ̀là ẹ̀ ní Kristẹni ń gbógun tì yín, ó tún ti yánsìn president ló tún ń fìyà jẹ yín. Èyà, ẹ pẹ̀lẹ́. President of the SCSN lamented that millions of Muslims remain politically marginalized across Nigeria, especially in the southwest, ew, where they overwhelmingly supported the ticket. He emphasized that the council has not witnessed the expected advantages of having a Muslim Muslim presidency, contrary to the widespread belief that it will benefit the Muslim community. Oh, alas, to God be the glory. Tí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kan lóòótọ́ àbá. At the end of it, àwọn náà ni wọ́n padà wá shoot ara wọn lẹ́sẹ̀. Ní ìgbà tí campaign lọ lẹ́lẹ́lẹ́ ní 2022, 2023, táwa sọ fún yín wípé àwọn tó ń pariwo Muslim Muslim ticket bíi MURIC, Akíntọ́lá, bíi gbogbo set wọn ti mọ̀ wọ́n náà, ipe irọ́ náà ń pa. Wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ àwọn èèyàn kan ní wọ́n fẹ́ ìgbésí ayé ìrọ̀rùn fẹ́yìn Mùsùlùmí ilẹ̀ Yorùbá. Irọ́ náà pa. Ṣèbẹ́yìn náà ti wá rí báyìí bọ̀. Jẹ́ sáré bí ẹni question kan, ọmọ ìyá mi tó jẹ́ Mùsùlùmí. Kristẹni ni mí, ṣùgbọ́n mi ò lòdì sí oníṣẹ̀ṣe. Kristẹni ni mí, mi ò gbógun ti Mùsùlùmí. Kristẹni ni mí, ìfẹ́ ni mò ń bá everybody lò. Ìfẹ́ yẹn náà ni mò ń tọrọ lọ́wọ́ gbogbo ẹlẹ́sìn pátápátá, torí ogun lẹ́kàn fẹ́ dá sílẹ̀. Kò sọ́jọ́ tí sàríà máa wá sílẹ̀ Yorùbá. Yorùbá ò lè gbà. Ẹ̀sìn kankan là ń sìn. Nigeria is a secular state. Wake up from your slumber. Let us face the reality. Kò sí wàhálà. But my question is, how come tí Sharia Council ní North, all of a sudden wọ́n bẹ̀rẹ̀ sí ní jà fún ẹ̀yin Mùsùlùmí ilẹ̀ Yorùbá? Gbogbo ọdún 8 tí Buhari lò ń bẹ̀ mi, àbí ìwà tèmi witness bí wọ́n ṣe múra kankankan fún yín nígbà yẹn? Èmi ò rí kí wọ́n múra kankan kan báyìí kán máa ní Buhari lára wípé àwọn Mùsùlùmí ilẹ̀ Yorùbá o, wọn ò rí kí kankan o, kò kán sí wọn lẹ́nu o, kò sígbà kan, kò sáwo kan o, àgbọ̀n kankan. Ó ṣe wá jẹ́ ìgbà tí bàbá Tinubu wá wà ń bẹ̀? Ìjà máa kábọ̀, ẹni bá lọ ló bá kú. We have seen Nigerians vote for leaders of the same Islamic faith into the presidency without turning the country into perpetual battlefield. However, we have not seen justice and equity extended to all communities, regardless of their faith. Ah, Adiyatullah stated. He further criticized the ongoing marginalization of Muslims in various regions. Yeah? Despite their substantial population and constitutional rights, the SCSN president warned against attempt to suppress the right of Southwest Muslims to establish mechanisms that foster peaceful coexistence with Christians in their community. Oh my God. Ó ti fi hàn wípé àwọn MURIC, Akíntọ́lá ló ń ṣiṣẹ́ yẹn. Tó bá mọ bó ṣe ń lọ, tó bá mọ nǹkan rí ìdí dáadáa, àwọn olúwo àǹkó àti àwọn mufti, ṣe mọ̀ pé mufti ti múra kankankan, ó ti jàjàjà, ó ti ṣe olúwo gàgàgàgàgà. Ṣùgbọ́n ẹ̀rù Ọlọ́run bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀ o, kò sẹ́dá tó lè dá dúró. Ẹ wá wo oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ̀yin Mùsùlùmí, ó tàpérò fún yín. Bí agbára àwọn èèyàn ò bá ka yín nílẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ̀ ń ṣe jàgídíjàgan, tẹ sásábẹ́ẹ̀sì tẹ fà, ẹ rí wípé gbogbo the whole of Nigeria, ilẹ̀ Yorùbá nìkan ló wà peaceful, tí gbogbo ẹ̀yà tó kù, every other tribe tó ń sá wá láti wá jẹ, láti wá mu, láti wá gbégbèsè ayé àlàáfíà àti tìrọ̀rùn. Ẹ̀yin Mùsùlùmí MURIC, Akíntọ́lá and co àti gbogbo yín, ẹ wá wò ó wípé torí pé ọmọ àlè tẹ jẹ́, ẹ ní láti gbàbọ̀dè fún ìran Yorùbá kí ilẹ̀ Yorùbá náà kó dàrú bíi ti every other region. Bí báwo lẹ ṣe máa expect pé there must be a particular or a separate advantages fún ẹ̀yin mùsùlùmí ní inú secular state tó jẹ́ pé Christian wà bẹ́ẹ̀, traditionalist wà bẹ́ẹ̀, àwọn tí ò tiẹ̀ believe nínú ẹ̀sìn kankan wà bẹ́ẹ̀, and àìmọye ẹ̀sìn yàtọ̀ fún ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló ń practice ní Nàìjíríà? Èṣù lẹ́ ń wà. Ṣé ti wá rí inú gbogbo eléyìí báyìí sìn? Wọ́n ní especially South West Muslims, wọn ò bá wọn gbé ìgbésí ayé àlàáfíà. Ẹjọ́ ẹjẹ́ àsòtítọ́ láàrin ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó ṣe gbòógì tá à ń múra wa lọ́wọ́ lẹ́sẹ̀ lẹ́nu nílẹ̀ Yorùbá, traditionalist, Islamic àti Christian. Ẹ̀sìn èwo? Ẹ jẹ́ ká rántí ọjọ́ àgbéǹde àlìkíámà. Tó bá rí fídíò yìí, regardless ẹ̀sìn tó bá wù kó belong sí, mo fẹ́ kó kọ́kọ́ lóyà sí ilẹ̀ Yorùbá. Kò sí ni béèrè lọ́wọ́ ara ẹ, rántí ọjọ́ àgbéǹde àlìkíámà. Ẹlẹ́sìn wo ló ní àwọn ẹlẹ́sìn tó kù lára nílẹ̀ Yorùbá? Why are we like this? Kí ló dé tá à ń ṣe báyìí? Kí ló dé tá à ń ṣe báyìí? Eh? We stand in solidarity with our brothers and sisters in the Southwest and advise those who seek to divide the Nigerian Muslim Ummah to find other pursuits. The Ummah looks to us for guidance and assurance that their faith will not be sacrificed on the altar of political opportunism and greed. Many Muslims feel betrayed for voting this administration into power, he added. Oh my God. Tó já sí wípé gbogbo bí wọ́n ṣe ṣe kí ni gbogbo ìbò tán dì fún bàbá Tinubu, nítorí wọ́n believe pé á fún ẹ̀yin àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn MURIC, Akíntọ́lá and co, á fún wọn ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti gàba lé gbogbo ẹlẹ́sìn tó kù lórí, láti máa pa wá, láti máa ní wá lára. Tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, kí ni nǹkan tó yẹ tẹrù wípé torí pé ti jẹ́ mùsùlùmí o, Muslim Muslim ticket president tó wà ń bẹ̀ o, ó ní láti favour ẹ̀yin mùsùlùmí ju every other religion lọ? Èṣù lè ń wà. Kò dẹ́ ṣe gbogbo mùsùlùmí ló ṣe kinní yẹn, bí ò ṣe ẹ̀yin MURIC caucus, ẹ̀yin Abdulrasheed tán fi dúró níwò àti Mufti àti gbogbo yín tó kù. Fídíò kan wà tí mo gbé jáde tí a rí àwọn tó lọ gbé olórí ẹlẹ́sìn wọn ló wá sí biggest mosque ní Lagos State for the first time. Wọ́n ń gbé káàkiri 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 títí dọ́dọ̀ Jídé Sanwó-Olú. Ara sàríà yìí náà ni, kò sí nǹkan kan míì tán fi ń fìkanra mọ́ Tinubu báyìí, torí pé Yorùbá ò gba sàríà. Ó tún kò sí nǹkan míì. Wá gbọ́ fídíò yìí.
Salamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ jọ̀ọ́, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àwọn tí Hajj Commission gbé jáde yìí. Wọ́n ní 2025 Hajj, which state have the highest numbers of Hajj pilgrims? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àjọ fojú inú wò. Mò ń rí Kebbi, mò ń rí Sokoto, mò ń rí Katsina, a rí Kano, Bauchi, a rí Kaduna, a rí FCT, a rí Lagos, a dẹ̀ rí Kwara. Tẹ́ bá kà 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Out of 36 states in Nigeria, only 10 states paid. Hey, kò yé mi o. Ṣé àwọn other states, especially mi ò rí state mi ń bẹ̀, Ọ̀ṣun State, ṣé ẹ̀yin ará Ọ̀ṣun ẹ̀ sanwó hajj ni? Ẹ̀yin ará Ọ̀yọ́ State, orúkọ yín ò sí, ẹ kò sí, wọ́n ti ẹ̀ lẹ́nìkankan ò sanwó láti àwọn state tí mò ń dárúkọ yìí. Even the eastern part of the north, no state pay from there. We only have people that pay from the northwest and north central. The northeastern state, they did not pay. The southwest, we only have Lagos that paid. Not to talk of southeast, not to talk of south south. What is going on? Can somebody explain to me? Osun State Muslim Pilgrim Welfare Board, where una dey? Oyo State Muslim Pilgrim Welfare Board, where una dey? Ogun State, àbí ẹ tí remit fún Hajj Commission lórúkọ yín ò fi sí lórí map yìí? Ẹ jọ̀ọ́, ìròyìn yìí kò fìyàn lọ́kàn balẹ̀ o. This news kò fìyàn lọ́kàn balẹ̀ bó tilẹ̀ wù tí mọ. Tẹ́ bá wò ó, To have a clear understanding, ọwọ́ bíi tí ẹ bá ti rí brown colour làwọn state tó sanwó fún Hajj tí Hajj Commission gbé jáde. Gbogbo ibi tó bá sì jẹ́ white tẹ́ bá rí, they have not remitted to Hajj Commission. Ìtumọ̀ rẹ̀ nìyẹn o. Tó bá yẹ pé wọ́n ń lọ fún Hajj 2025, ó dẹ̀ ti sanwó fún state rẹ̀, ẹ jọ, ẹ lọ visit wọn o, kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Kò jẹ́ bó jẹ́ o, ò lè gbẹnu tán o.
Ṣe ti wá rí báyìí, ọ̀rọ̀ yẹn ti fẹ́ bẹ́yìn yọ. Àwọn Christian Association, CAN, àwọn náà ti dìde ní North báyìí. Wọ́n ní great Tinubu, great. Wọ́n dẹ̀ sọ lójoojúmọ́, different people sọ wípé ẹ̀sìn lẹ fẹ́ fi báyé Nàìjíríà jẹ́, ẹ̀sìn lẹ fi bàjẹ́, ẹ tẹ̀ bàjẹ́, ẹ tún wá fẹ́ fi ẹ̀sìn sọná sí ilẹ̀ Yorùbá. Ṣé o mọ̀ wípé gbogbo nǹkan tí àwọn Sharia Council ń bá Tinubu sọ yìí, sórí tó orí kan dárúkọ North, orí kan dárúkọ South South, orí kan dárúkọ South East, South West nìkan ni, South West àti Yorùbá land ní gbogbo nǹkan tí mo kà fún ẹ tó gbọ́ tẹ́lẹ̀. South West, Yorùbá land ni wọ́n kà, òun nìkan ni wọ́n dárúkọ. Wọ́n marginalize àwọn South West Muslim. Ṣé wọ́n marginalize yẹn sòótọ́? Ṣé Kìrìsìtẹ́nì fìyà jẹ yín Mùsùlùmí ilẹ̀ Yorùbá lóòótọ́? Sọ́tì tòótọ́. Ṣé oníṣẹ̀ṣe ṣọ́gbógun tìyín ọ̀ǹtí ìgbà tẹ́ sún wọn kàn gírí, àwọn náà wá dìde, wọn kọjú sí yín? A sọ fún yín títí pé ẹ ti ń ṣàṣejù lórí ọ̀rọ̀ wọn, ẹ fi wọ́n lọ́rùn sílẹ̀. Ìgbà táwọn náà ti wá dúró tì yín sìn, amúyín tì, amáwọn náà tì, àdèrọra ń wòran ibi tá a bá jọ rúnra yín dé. Ṣùgbọ́n wípé Sharia law tẹ́ ṣàfẹ́ gbé dandandan wá sílẹ̀ Yorùbá ẹ̀ kò lè work. Ayọ̀tẹ́ ṣé rí ayọ̀tẹ́ ẹ̀ta yẹ ò lè jẹ́. Ilẹ̀ Yorùbá ìṣe sákúlá ẹ̀kíní, kò ń ṣe mùsùlùmí nìkan ló wà ń bẹ̀. Bá sọ wípé mùsùlùmí ló pọ̀ jù, kò kàn yé. Bí Kìrìsìtẹ́nì bá mú gbogbo ìrìn àjò tí wọ́n tọkàn mọ́gi àgbélébù, kò mí pé wọ́n dìdìrín. Àwọn oníṣẹ̀ṣe tẹ̀dẹ̀ ń gbógun tẹ̀, ẹ́rí pọ́n ti kọjú ìjà sí yín sìn, ẹ́rí pé agbára yín ò gbé mọ́, ṣe rí pé mi yín gan ò gbé mọ́, ṣe rí pé ìjà yẹn ẹ̀ padà rí wọn win bẹ́ẹ̀ ṣe rò pé máa rí win. Mo dẹ̀ rò pé ó yẹ kó ti jó, kó ti máa mú làákàyè fún yín, ẹ̀yin mùsùlùmí tó kù, ẹ̀yin Lábíbù àǹkó, gbogbo yín, ẹ̀yin kíní, gbogbo yín, ẹ pé àwọn Múríkì Akíntọ́lá àti Abdulrasheed tán fi dúró níwá àti Mufti àti gbogbo àwọn wèrè tó kù tán fẹ́ bà ti yín jẹ́, ẹ pè wọ́n kí wọ́n má bà yé yín jẹ́, torí wípé gbogbo wàhálà yìí ẹ̀ ṣàríà ṣàríà tán tó bá délẹ̀, ẹ̀yin nìkan ló máa bá. Kò lè bá ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, kò lè bá oníṣẹ̀ṣe. Ẹ jẹ́ páànù ìyà. Wọn ò bọ́ síta kọ́ ní kọ́ wá sí company fún yín, kọ́ wá máa create more job fún yín. Wọn ò bọ́ síta kọ́ fún yín, kọ́ fọmọ yín ní scholarship, kọ́ lọ sí higher institution, kọ́ lọ study, kọ́ jáde, kọ́ jẹ́ èèyàn, kọ́ become an engineer, kọ́ become a doctor, kọ́ become a lawyer, kọ́ become a judge, justice, kọ́ become something beautiful ní gbogbo àgbáláyé. Everybody become something great, wọ́n great lọ. Ẹ̀yin mùsùlùmí ilẹ̀ Yorùbá, àwọn tẹ́ wá gbà fún, tẹ́ choose gẹ́gẹ́ bí olórí àtàdarí yín, àwọn wá fi ayé yín, ayé àwọn ọmọ yín, àrọ́mọdọ́mọ ayé yín, ọjọ́ ọ̀la yín, ìwásáyé yín, àwọn wá fi ń gbowó, wọ́n fi yẹ ìríṣẹ́ ara wọn, wọ́n wá fi ayé yín tafàlà. Wọ́n wá kó fóònù lé àwọn ọmọ yín lọ́wọ́ tó yẹ kó wà ní school, kó máa practice, kó máa ṣe nǹkan tọ́jú ọ̀la wọn fi máa da, tẹ́yìn náà máa jẹ wọn mọ́. Wọ́n wá kó fóònù fún wọn. Ẹ lọ wo gbogbo social media lẹ́ni, yálà orí Instagram, Facebook, àgàgà YouTube ní o, TikTok. Ah! Ìjà yìí ni àwọn sheik tán pera wọn ní sheik, àwọn chief imam, àwọn àáfàá, gbogbo wọn àtàwọn tó máa ń rẹrù, gbogbo wọn. Mo ṣe ń mọ̀ láàrin ọ̀rọ̀ wọn, àwọn fídíò wọn ti máa wọ̀, mo ti mọ̀ pé mùsùlùmí pé oríṣiríṣi gẹ́gẹ́ bíi ti Kìrìsìtẹ́nì. Wọn ò sì gbà fúnra wọn. Èmi máa ń rò pé wọ́n gbà fúnra wọn tẹ́lẹ̀, wọn ò gbà fúnra wọn rárá. Ojoojúmọ́ náà máa ń kigi ìbojú ara wọn, ojoojúmọ́ náà máa ń bayé ara wọn jẹ́ pẹ̀lú èpè kàǹkàǹkàǹkà, ojoojúmọ́ náà máa ń fira wọn ṣẹ̀sín. Tell me, ṣé wọ́n rò wípé àwọn èèyàn gàn ni? Ṣé èèyàn kan tí òun ṣe mùsùlùmí á rí gbogbo bẹ́ẹ̀ ṣe ń bára yín jà, tẹ́ ń kigi bọra yín, tẹ́ ń tú àṣírí ara yín, tẹ́ ń gbéra yín ṣépè, tẹ́ ń pààyàn ní Ìlọrin láàrin February lásán? Mi ò lè ka yí àwọn èèyàn tó ti mú bẹ́ẹ̀, àtọkùnrin àtobìnrin, tó ti gé orí, tó ti gé apá. Ẹ̀ tún wá ní tìjú, ẹ̀ tún wá bọ́ síta, ẹ̀ máa ní kò gé gbogbo ara o, ọwọ́ nìkan ló fẹ́ lò. Ẹ gbà mí, ẹ gbà mí. Ìràmọ́nì tó mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, a rí aláìnítìjú, òpònú afọ́fúngbẹ́mu lára yín. Tó bá yá ẹ̀ náà bú yín, ẹ̀yin lẹ́dẹ̀ máa wá nǹkan tó fi máa bú yín. Kẹ́ tún máa bọ́ síta, kẹ́ máa sọ wípé ẹ kò ń ṣe gbogbo ara ló fẹ́ lò ó, ọwọ́ nìkan ló mú bẹ̀. Ṣé ẹ wà okay? Ṣé ẹ wà alright?
Ṣé ìwọ tó ń sọ wípé ọwọ́ nìkan ló fẹ́ mú? Definitely ìwọ náà ti ń ra ọwọ́, o ti ń ra orí tipẹ́, o ti ń ra apá. Ìkankan náà nìyí. Ṣé wọ́n lè gbà kan pa ìyàwó tiẹ̀ bẹ́ẹ̀? Ṣé wọ́n lè gbà kan mọ́mọ́ tiẹ̀ kan kún fẹ́lẹ́fẹ́lẹ́, kan kún fẹ́lẹ́fẹ́lẹ́ bẹ́ẹ̀ yẹn, kan yọ apá sọ́tọ̀, kan yọ orí sọ́tọ̀, kò máa bọ́ síta, kò máa sọ wípé apá nìkan ló mú bẹ́ẹ̀? Ṣé irú àwọn nǹkan tá à ń rí ó encourage mùsùlùmí? Ẹ wo ìwà ọwọ́ yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe fi báyé Islamic jẹ́ nílẹ̀ Yorùbá lénìí. Ẹ kàn lè sọ ẹ tá a bá sọ ọ̀rọ̀ síta, ẹ rò pé àmọ́ bó ṣe ń lọ ni. Ẹ ti lose àwọn followers bàjẹ́. Ṣé mo yí àwọn pọ́rìpọ́ àwọn èèyàn tó ti sá kúrò ní ẹ̀sìn Islam nítorí ìwà rádaràda tí gbogbo yín wù yìí? Nítorí a sọ wípé a ò fẹ́ ṣàríà ńlẹ̀ Yorùbá, ẹ wá tún lọ lẹ́yìn ìgbà tẹ́ lọ gbé Sultan wá tí yẹn kan lẹ́tà tàfà lẹ́tà ya, ẹ tún lọ gbé kan wá láti Saudi àbí Islamic country. Ẹni kò dé Nàìjíríà rí, ó wá open, ó wá launch biggest mosque ní Lagos. Ẹ wá ń gbé káàkiri torí ẹ fẹ́ force Sharia law. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín dọ́là bẹ́ẹ̀ rò pé àgbọ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín dọ́là burúkú lé wọn lọ́wọ́. Ẹ kàn gba dọ́là yín, kí ló kan anybody? Ṣé àwọn tẹ́ lọ ń gbé kinní fún, àwọn ni wọ́n ń bọ̀ wá ní tán ṣe rò wípé wọ́n fẹ́ force Sharia law lé wa lọ́rùn nílẹ̀ Yorùbá? Kò sí ọjọ́ tí Sharia ń bọ̀ wá nílẹ̀ Yorùbá. Ṣé nítorí ẹ ti wá lọ bá Tinubu ń sìn, nítorí pé ó ti gba Muslim Muslim ticket president, òun ni kó wá force wa? Ẹ kọ́kọ́ wò bí tẹ́ ẹ ti ṣí níbi tẹ́ ẹ ti mú no, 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 tọrọ yín ò mú yes, yes. Ìyàwó president tẹ́ lọ bá, ẹ jọ, ṣé mùsùlùmí ni? Pásítọ̀ ní Redeem o. Ṣùgbọ́n ibẹ̀ ni kọ́kọ́ là ń lọ. Àwọn Christian náà, àwọn CAN Association of Nigeria, wọ́n ti dìde o. Làwọn bá ẹ̀yin gbé Tinubu wálẹ̀ torí pé nǹkan tẹ́ fẹ́ fi Muslim Muslim ticket ṣe kò ṣe fún yín. Tinubu gbé yín gógó. Ẹ̀bẹ̀jọ́ ń ta game ni. Ẹ ti win, ẹ ti lose nìyẹn. Kò kàn mí. Wọ́n bá di 2027, tẹ́ ẹ bá dìbò fún àsàmàfúfú gbogbo yín papọ̀. Ṣùgbọ́n níbi tẹ́yìn ti ń sunkún, àwọn Christian tẹ́ rò wípé tán bá ti gba Muslim Muslim ticket sí Nàìjíríà, wọ́n ń bọ̀ wá jìyà lábẹ́ wọn. Ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Àwọn làwọn náà tó wá praise ìjọba Tinubu wípé ìgbà tó gbé Muslim Muslim ticket lé lọ́wọ́, àwọn rò wípé ó máa worst ni, àṣé ó padà pay everybody. Nigeria is a secular state. Ẹ jẹ́ àkàdé ẹ̀. Tinubu has proven our fears wrong, says Northern CAN. The Christian Association of Nigeria, CAN, in the 19 northern states and Federal Capital Territory, FSC, FCT, Abuja, has said that President Bola Tinubu's inclusive governance, irrespective of ethno-religious differences, has overshadowed the Muslim Muslim ticket of the presidency. He said, "For me, the most important thing is a government that is inclusive as far as they have done Muslim Muslim ticket. We have also seen reasonable inclusiveness. Left for us, we will say yes, let's have Christian in certain position like vice president and other positions to reflect our diversity." Ṣé rí, kì í ṣe Christian Christian ticket ni wọ́n gbà. Tó bá wá jẹ́ Christian Christian kọ́, kí lẹ rò pé àwọn eléyìí máa ṣe? Ṣùgbọ́n ẹ force Muslim Muslim ticket, Christian ò bá yín jà, wọn ò takutu, wọn ò ṣe kankan. Àwọn oníṣẹ̀ṣe ò takutu, wọn ò ṣe kankan. Ẹ̀yin náà lẹ force ẹ̀ síbẹ̀, ẹ̀yin náà lẹ tó ń sunkún. Ẹ rí pé ọ̀run ti kẹ̀yìn sí yín ni. Kì í ṣe ẹ̀yin mùsùlùmí gbogbo ni mò ń bá wí o. Àwọn caucus tí wọ́n ń pè fún ìjà sàríà nílẹ̀ Yorùbá, àwọn ni mò ń bá wí o. Ojú yín ti bó. We may have a Christian there and killing may still be going on, but it is something we still pray for. The performance of the current administration is going on a little bit better, but we want them to do more. There are pockets of things here and there that should be addressed. The situation is not as bad like the previous years where they were bombing. Ṣé ti gbọ́? Ní Kaduna àgàgà. El-Rufai ṣèbó ti gbọ́ láti iye ọdún tó ti pẹ́, bàbá pínṣinní tó dàbí ìṣáná ẹlẹ́ta yẹn, tó dà pé kìíní tó rá mọ́lẹ̀ yẹn, èṣù ń gbénú ẹ̀. Ó ti fẹ́ pa gbogbo Kìrìsìtẹ́nì tó wà ní Kaduna tán, the whole of North in general. Ṣùgbọ́n ohun táwọn CAN sọ ń bí sí pé despite the fact pé wọ́n force Muslim Muslim ticket lé wọn lọ́rùn, ẹ̀rù ń bà wọ́n wípé bí àsìkò tó máa kúkú pààyàn gbogbo wọn. Ṣùgbọ́n bàbá Tinubu ò ṣe bẹ́ẹ̀ gbà tán débẹ̀. Wọ́n ní in fact, àlàáfíà gan tún wá tó wọn lọ́wọ́ ju ti ìgbà tí tẹ̀yìn lọ. Ṣé mọ̀ pé Buhari àti El-Rufai náà pa wọ́n dànù, tó ń pa Kírísítẹ́nì àbó òkè gbọ́ bọ́ ṣe dá wọn kólẹ̀, tá ń gé orí wọn fẹ́wù, gbogbo ẹ̀ la rí. Wọ́n kidnap wọn, wọ́n gba ransom, wọ́n á tún pa wọ́n.
Ṣùgbọ́n wọ́n jẹ́ kó yé wa, àwọn kan jẹ́ kó yé wa pé ẹnu ìgbà tí Tinubu débẹ̀, kò ṣe bẹ́ẹ̀ o. Ó pín ire, ó láre fún gbogbo ẹlẹ́sìn. Kò ṣe Muslim, kò ṣe sọ wípé Muslim Muslim ticket pé dandandan, tó rántí rò wípé ó máa force Sharia lé anybody lọ́wọ́. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi wá rèé on behalf of gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ẹ má jẹ́ kí ìhàlẹ̀ tí àwọn ẹjẹ́ àwọn tó ń gbógun tì yín, Múríkì Akíntọ́lá ó wà bẹ́ẹ̀, Olúwo Abdulrasheed tó fi dúró níwò ó wà lára àwọn tó ń finá mọ́ ìjọba yín lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀ Mufti brother, inú igbó ló wà náà ló ti ń kọ́ àwọn ọmọ youth ní jihadist. Kò kọ́ wọn, wọn sponsor àwọn ọmọ yẹn kọ́ lọ sí institution wọn, kọ́ wọn kọ́ lọ kọ́ṣẹ́, kọ́ dá workshop sílẹ̀, wọ́n lọ kọ́ wọn bó ṣe máa pa ọmọ ìyá wọn, ọmọ bàbá wọn torí ẹ̀sìn Sharia. Gbogbo sọ́kìn ṣẹ́rí clue tí mo wá fún yín yẹn, ẹ lọ ṣe findings yín, ẹ gbé fáwọn boys yín kán lọ wá gbogbo kọ́kọ́ sí wọn, ẹ lọ kó gbogbo wọn. Àwọn ni wọ́n finá mọ́ yín. Ẹ wá jẹ́ kí n sọ fún yín o, kò sọ́jọ́ tí Sharia ń bọ̀ wá ṣẹlẹ̀ nílẹ̀ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ múra jù bẹ́ẹ̀ lọ, tó bá ti ka yín lára tán, ẹ pọ̀ sókè rajà, ẹ múlé lọ bá wọn ní north, àbí kẹ́ kúkú lọ máa gbé ní Saudi. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, ó dà pé fẹ́ kílẹ̀ lanu kó gbé yín mì. Kì í ṣe ẹ̀yin mùsùlùmí o, òtítọ́ o, àwọn caucus Múríkì Akíntọ́lá ni o. Ilẹ̀ alanu, ilẹ̀ Yorùbá lanu á mì yín, wọn ò ní rí traces yín mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ̀yin ọlọ̀tẹ̀ burúkú yìí, ìkànnì yín. Ẹ̀yin mùsùlùmí, àwọn gan fínà mọ́ yín, wọ́n fẹ́ kó wá pa yín. Ẹ̀yin gan ò tiẹ̀ gbé. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń practice ẹ̀jẹ̀ nílì, tẹ̀dẹ̀ mọ̀ wípé ilẹ̀ Yorùbá ò gbúdọ̀ dógún ẹlẹ́sìn kejì, àríbi tira wá sí ṣẹ́rẹ́. Àwọn Múríkì Akíntọ́lá caucus yẹn, àwọn gan ń pè fún ogun kógun wá jà yín. Ẹ̀ sí lára ambition wọn. Wọ́n fẹ́ kẹ́ kúkú òjijì, wọ́n fẹ́ kí gbígbóná kó pa yín tọmọtọmọ. Àwọn Múríkì Akíntọ́lá, you think wípé Sharia fún Kìrìsìtẹ́nì àbí kínní láyé? Ẹ̀yin ni ìyá máa jẹ, ẹ̀yin náà máa gé láwá lọ́wọ́, wọ́n á gé yín níka, wọ́n á kígi bojú yín kan, wọ́n á gé yín lẹ́sẹ̀, àbí kẹ́ má lẹ́sẹ̀ mọ́, kẹ́ di mẹ̀kútúrú mẹ̀chàchà. Ẹ̀yin ni ìyá jẹ. Ẹ tí ì rí ìyà ẹ jẹ, bastard ìyà. Ẹ farabalẹ̀ fún wọn, kẹjẹ kan rùn ayé yín. Orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára kówé kó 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 òun lèmi jẹ́. Bí fídíò ìbádọ́dọ̀ ẹ̀, èmi ò jẹ́jẹ́ sí o. Ìfẹ́ ni mo tọrọ lọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ àfìfẹ́ ṣe, ẹ gbé Sharia jùnà nílẹ̀ Yorùbá. Kò sọ́jọ́ tí Sharia ń bọ̀ wá ṣẹlẹ̀. Bá mi drop comment ẹ sábẹ́ fídíò yìí, bá mi mú fídíò yìí kó bá mi share fún gbogbo mùsùlùmí both home and abroad. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o, ó bọ̀ jẹ́ tì. Great Yorùbá land, great.